ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أمر بالحج إلى بيته الحرام لمن استطاع إليه سبيلا، والصلاة والسلام على رسوله الأمين القائل: خذوا عني مناسككم. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن حبيبنا وسيدنا محمدا عبد الله ورسوله وصفيه من خلقه، صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba àgbáláyé, ọba tí ó ṣe lílọ sí Mẹ́kà láti lọ ṣe ìjọsìn fún Ọlọ́run ní àkókò rẹ̀, ó ṣe ní kókó pàtàkì kan nínú Islam fún gbogbo ẹni tí Ọlọ́run bá ó fún ní ìgbàláyè, tó yọ̀ǹda fún, tó ní ìkápá àti lọ. A kí ọba náà, a dá ọpẹ́ fún. A jẹ́rìí pé kò sọ́ba kan tí ó yẹ kí ẹrú sìn láyé bí kìí ṣọba òun. Àwa tọrọ kí àti ọlà àti ìgẹ̀ àti àlàáfíà fún Ànábì wa Muhammad tí ń sọ báyìí fún wa nínú ọ̀kan nínú àwọn ọ̀rọ̀ pé ẹ wo mí ní àwòkọ́ṣe, torí Ọlọ́run ṣe Ànábì wa Muhammad ní kúdùà fún gbogbo àwa mùsùlùmí nínú ìṣesí ẹ̀, inú sọ̀rọ̀ sí ẹ̀, inú ẹ̀sìn ẹ̀, inú ìwà tí ń hù. Ànábì náà ni wọ́n sọ fún wa pé níbi iṣẹ́ hajj o, ẹ wò mí kọ́ṣe, ẹ kọ́ṣe mi, ẹ ṣe hajj bí mo ṣe ṣe. Kí Ọlọ́run bá kó bá kẹ́ ànábì náà àti àwọn aráalé àtàwọn sàhábà àti gbogbo àwọn ẹni rere tí wọ́n tẹ̀lé ìlànà ànábì. Àwa kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa ní Islam níbikíbi tí a ti ń wò wá tá a sì ti ń gbọ́ wa ní kíkí àlùbáríkà, kíkí àlàáfíà, kíkí tí Ọlọ́run bá fi kẹ́ wa láyé àti ní alqiyama, pé salamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ohun tí a mú wá fún wa ní àkókò ọ̀wọ̀ yìí, gẹ́gẹ́ bí ohun tí àkókò náà ń wí lásìkò tá a wà yìí, a rí i pé àwọn ọmọ ìyá wa ní Islam, lọ́kùnrin wọn lóbìnrin wọn, wọ́n ń palẹ̀ mọ́ àti lọ sí ilé Ọlọ́run láti lọ pé ẹ̀sìn wọn, láti lọ ṣe ọ̀kan pàtàkì nínú ìjọsìn tí Ọlọ́run bá fún wa nínú Islam, òun náà ní iṣẹ́ hajj. Gbogbo àwọn tí ó ti di ẹrù, Ọlọ́run má bá wa tú ẹrù wọn. Gbogbo àwọn tí wọ́n tún kù tẹ́rù wọn ò tí ì di dáadáa, Ọlọ́run jọjọ má ṣe bá wọn pé wọn ní ẹrù dídì, kó ṣe dìde wọn dáadáa, kó fún wọn níṣẹ́ náà ṣe, kó gbà á ní ẹ̀sìn fún wọn, kó wá ṣán wọn bá wa pẹ̀lú salam salam ní gbogbo àgbáńláyé tí wọ́n ti fẹ́ lọ. Nínú Ìpín kan nínú àwọn iṣẹ́ hajj àti ìpín kan nínú àwọn àmì hajj tó jẹ́ pàtàkì náà ni a fẹ́ gbéyẹ̀wò ní àkókò yìí. Òun náà ni ohun tí a ń pè ní atẹ́lbíà. Kí ni a ń pè ní tẹ́lbíà? Kí ni àwọn gbólóhùn tí a fi ń ṣe tẹ́lbíà? Kí ni ìdájọ́ ẹ̀ nínú iṣẹ́ hajj? Kí á ní àkókò tí a máa ń wí? Nígbà wo làkókò, nígbà wo la máa ń wí? Ìgbà wo ni ó bẹ̀rẹ̀? Ìgbà wo ló máa ń parí? Àti wípé kí ni ọlá tí tẹ́lbíà tó ní fún alálàájì tó bá ń ṣe hajj lọ́wọ́ àbí oní umra tó ń ṣe umra tó bá ń ṣe tẹ́lbíà, kí ni ọlá tó ní? Kí ni àwọn túmọ̀ tó pamọ́ sára gbólóhùn yìí? Tẹ́lbíà ní àkọ́kọ́, òun náà ni gbólóhùn tí alálàájì máa ń wí ní nígbà tí ó bá gbé ihram, yẹn pé tó bá dàníyàn hajj àbí ó dàníyàn umra, tó bá gbé aṣọ funfun níwọ̀ tá ń pè ní aṣọ ihram, gbólóhùn tí máa ń wí lẹ́yìn ìgbà tó dàníyàn yẹn, òun là ń pè ní tẹ́lbíà. Gbólóhùn náà máa lọ báyìí pé labbaik Allahumma labbaik, labbaik Allahumma labbaik la sharika lak, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Gbólóhùn náà nù. Gbólóhùn yìí ni à ń pè ní tẹ́lbíà nínú iṣẹ́ hajj. Gbólóhùn tí a wí, kí ni ìtumọ̀ ẹ̀? Òun náà ni tẹ́lbíà nínú èdè Lárúbáwá ní ká pè ní ká jẹ́ pé a ní labaituk, labba yulabbi, ó jẹ́ pé, ó jẹ́ ìpè, ó ń jẹ́ ìpè. Inú ẹ̀ ní gbólóhùn ẹ̀, ibẹ̀ ní gbólóhùn labbaika ó ti wá. Yẹn pé ẹni tí bá ń jẹ́ ìpè, labbaika ni pé mo ń jẹ́ ìpè rẹ, mo ń jẹ́ ìpè rẹ, rẹ Ọlọ́run, mo jẹ́ ìpè rẹ Ọlọ́run, mo ń jẹ́ ìpè Ọlọ́run, àbí jíjẹ́ ìpè rẹ Ọlọ́run, jíjẹ́ ìpè rẹ Ọlọ́run. Jíjẹ́ ìpè yìí, gbólóhùn yìí wá látara àṣẹ kan tí Ọlọ́run bá pa Ànábì Ibrahim, bàbá Islam, àkọ́kọ́ àwọn mùsùlùmí, tá à ń pè ní Al-Khalil, ayù Ọlọ́run, tí Ọlọ́run bá ó pé iṣẹ́ hajj, tó jẹ́ pé òun ló ṣe àfàyọ iṣẹ́ hajj. Àyè tá a sì ń ṣe hajj, òun náà ló dekú fẹ́, òun náà ló ṣe àfàyọ àwọn àyè náà pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run sọ fún nínú Al-Qur'an pé bàdà bisimilahi rahman rahim wa azin fi nnaasi bil hajj yatuka rijala. Ìrẹ́ Ibrahim, polongo fún àwọn èèyàn ìpè kí wọ́n wá sí Maka láti ṣe hajj ní gbogbo àgbáláyé. Polongo ní pé anọ́nsẹ́ fáwọn èèyàn pé kí wọ́n máa wá ṣe hajj ní gbogbo kíbi tí wọ́n bá wà. Tó bá ti pé ìtàn pọ̀ ńbẹ̀, àmọ́ yẹn kọ́ ni ọ̀rọ̀ wa lénìí. Ànábì Ibrahim kọ̀rẹ́ nìkan, àmọ́ ọlọ́ba ńgbà tó parí iṣẹ́ hajj tán, tó parí iṣẹ́ Kaaba tán, tọ́lọ́ba pa láṣẹ pé polongo fáwọn èèyàn pé kí wọ́n máa ṣe hajj, wọ́n sì máa dá ẹ lóhùn, wọ́n máa bọ̀, wọ́n máa wá gẹ̀rẹ́gẹ̀rẹ́, wọ́n máa rọ́ wá, wọ́n á máa rí wọn tí wọ́n máa fẹsẹ̀ rìn, ẹni tí ń gun kan wọ́n máa gun kan náà. Láti ìgbà náà níṣẹ́ hajj ti bẹ̀rẹ̀. Ìpèpè tí Ọlọ́run bá ní kí Ànábì Ibrahim kó pè àwa èèyàn yìí, gbogbo ẹni tó bá ti wá ń lọ Mákà, ó lọ jẹ́ ìpè yẹn ni, ó lọ jẹ́ ìpè yẹn ni pé Ọlọ́run bá pè yín pé kẹ́ wá ṣe hajj. Gbogbo ẹni tó bá ti wá fẹsẹ̀ tán Mákà lánìyàn pé ó fẹ́ lọ ṣe hajj, ìpè yẹn lọ jẹ́. Ǹjẹ́ ìdáhùn ìpè yẹn òun là ń pè ní labbaik. Mo jẹ́ ìpè o, jíjẹ́ ìpè lórí jíjẹ́ ìpè, jíjẹ́ ìpè lórí jíjẹ́ ìpè. Mo jẹ́ ìpè rẹ Ọlọ́run, mo jẹ́ ìpè rẹ Ọlọ́run. Ìyẹn ni ìtumọ̀ labbaik tá à ń wí. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì, òun náà ni wípé à ń dáhùn ìjẹ́pè Anabi Ibrahim, a tún ń dáhùn ìjẹ́pè Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, torí pé anabi ó wá fòró wa sí ìsìn Ọlọ́run bá lóhùn nìkan ṣo, Anabi wa Muhammad. Ẹ̀rí, torí pé nígbà tí Kaaba jẹ́ Kaaba, tá a bá wọnú tán, á rí pé ní àwọn ìgbà tó ti ṣíwájú kí Islam tó dé lẹ́yìn Anabi Ibrahim, wọ́n kó òrìṣà wọnú Kaaba, wọ́n sì ń sin àwọn òrìṣà kan tó yàtọ̀ sí Ọlọ́run bá nìkan, Pé àwọn òrìṣà ni wọ́n sì ń bẹ̀ kánàbì tó dé, kí Islam tó dé. Ànábì pàápàá ó wá fi gbólóhùn la sharika lak, labbaika la sharika lak, pé ìjẹ́ ìpè ẹlẹ́kejì ni pé àwa jẹ́ pé rẹ nìkan la máa sìn. Àwa ṣe ìpinnu, àwa mú ìpinnu, àwa ń sọ, àwa ń ṣe ìpinnu pé ìrẹ nìkan la máa sìn, à ní orogún fún ẹ. Ìjẹ́ ìpè kejì yẹn ni pé labbaik Allahumma labbaik, a jẹ́ pé rẹ lórí pípè tí Anabi Ibrahim pè wá pẹ̀lú àṣẹ rẹ, àwa jẹ́ pé ẹ, a sì jẹ́ pé ẹ lórí àdéhùn tí Anabi wa Muhammad ṣe pé a ní sí nǹkan míì, a sì gbọ́dọ̀ sí nǹkan míì, a gbọ́dọ̀ pa nǹkan míì pọ̀ mọ́wọ́ Ọlọ́run, ìwọ nìkan la máa sìn. Àwa ṣe ìpinnu ẹ̀, àwa mú ìpinnu ẹ̀ ṣẹ. Ìtumọ̀ tẹlifíà nù. Innal hamda tó wà wà ń bẹ̀ tó bá sọ pé labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, a jẹ́ pé rẹ kò sí orogún fún ẹ, kò sí igbákejì fún ẹ. Innal hamda, a tún jẹ́rìí, a sì gbà ipe gbogbo ohun tí ń jẹ́ ẹ̀yìn, ìwọ Ọlọ́run bá ló ní. Gbogbo ohun tó jẹ́ ẹ̀yìn, tó jẹ́ ẹ̀yìn dáadáa, ìwọ Ọlọ́run bá ló ní. Ọlọ́run bá ló ní ẹ̀yìn. Innal hamda wa ni'ma, gbogbo ohun tó sì jẹ́ ìdẹ̀ra tí à ń lò láyé tọ́lọ́run bá ń ṣe fáwọn ẹrú, Ọlọ́run bá ló ní, kò tọwọ́ ẹnìkan kúrò bí ìbá ṣe Ọlọ́run. A jẹ́rìí bẹ́ẹ̀ pé ìwọ ló ní gbogbo ìdẹ̀ra. Bákan náà wal mulk, ìrẹ́ ló ní gbogbo ohun tó jẹ́ ọlá. Nínú ọlá ẹ̀ náà ni o ti ń fún àwọn ẹrú ẹ̀ tá a fi ń ṣe ọlá. Ọlọ́run bá ló ní ọlá. A jẹ́rìí pé ìwọ ló ní ẹ̀yìn, ìwọ ló sì ní agbára, ìwọ ló ní ìdẹ̀ra, ìwọ ló ní ìkẹ́, ìwọ ló sì ní ọlá. La sharika lak, a tún padà jẹ́rìí bákan náà pé kò sí orogún fún ìwọ Ọlọ́run. Ìtumọ̀ àwọn gbólóhùn yẹn nìyẹn, ìtumọ̀ tẹ́lbíà, ìtumọ̀ gbólóhùn làbẹ́ẹ̀kà nù. Gbólóhùn yìí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ àǹfààní, ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtumọ̀, àwọn ìtumọ̀ tí ń bẹ ńbẹ̀ àti àwọn àgbékà bó ṣe mọ níbàní, àwọn tó kójọ ní ìtumọ̀, àwọn tó kójọ ní ìtumọ̀ ó pọ̀, ó sì ní agbára. Nínú gbólóhùn tẹ́lbíà tí ń jẹ́ gbólóhùn ìjẹ́ ìpè yìí, a fi ń polongo pé ọ̀kan ṣoṣo ní Ọlọ́run, Ọlọ́run bá òkú méjì. A fi ń polongo pé ọ̀kan ṣoṣo ní Ọlọ́run ọba, kò pé méjì. Ń bẹ nínú gbólóhùn tá a wí. Nínú gbólóhùn náà bákan náà, a fi ń ṣe àfọ̀mọ́ fún Ọlọ́run ọba kúrò lára gbogbo ohun tí a lè máa fi wọ́ orogún fún, àbí gbogbo ohun tí àwọn èèyàn fi ń wọ́ orogún fún. Àfọ̀mọ́ bẹ́ẹ̀nbẹ́ẹ̀ fún Ọlọ́run pé Ọlọ́run ọba ò ní orogún, kò sì ní igbákejì níbi ìṣẹ̀dá ẹ̀ àti pé níbi kásìn, níbi ọlá tó ní, níbi ìdarí ètò ayé àtàlìkìyàmọ̀ àti níbi kíkásìn lóhun nìkan. Ọlọ́run ọba ò ní orogún, kò sẹ́nìkan, kò ní ẹlẹgbẹ́, kò sì ní ọgbà. Bákan náà nínú àwọn gbólóhùn yìí, nínú gbólóhùn tẹ́lbíà làbẹ́ẹ̀kà tá a wí lẹ́ẹ̀kan, nínú àwọn gbólóhùn yìí a rí i pé látòkè wásàlẹ̀ gbogbo ẹ̀ ń já sí ìjọ kan ṣo Ọlọ́run, ń já sí ìjẹ́ ọ̀kan ṣo Ọlọ́run. Ètò ń túmọ̀ ìrẹ́ra ẹni lẹ̀, kí ẹrú kọ́ rẹ̀rẹ̀ ẹ lẹ̀, ń túmọ̀ ìrẹ́ra ẹni lẹ̀ ẹrú fún ọba rẹ̀, ń túmọ̀ ìtẹríba ẹrú fún ọba rẹ̀. Ẹ̀rí látara gbólóhùn kan náà, ń sì ń túmọ̀ ìjuwọ́júsẹ́lẹ̀ fún Ọlọ́run, kẹrù kó juwọ́ kó jùsẹ́lẹ̀ kó gbàfà tán fún Ọlọ́run. Nínú àwọn nǹkan tí gbólóhùn yẹn ó mú dání ní ìtumọ̀ nù. Ìjọsìn kan ní gbólóhùn jẹ́ fún Aláàjì tí bá ń wí, fún ẹni tó ń ṣe umra tí bá ń wí. Ìjọsìn ńlá kan ni tó jẹ́ ìjọsìn àti ọkàn wá, torí ẹni tó bá ń sọ gbólóhùn yìí àti inú ọkàn ẹ̀ ló ti ń wá, kò ní kí ṣe pé nǹkan sọ lẹ́nu lásán, ń ti ọkàn ẹ̀ wá ni pé mò ń jẹ́ pé ẹ tọkàntọkàn, mo sì ń dáhùn ohun tó o béèrè fún tọkàntọkàn, mo sì ń jẹ́rìí pé kò sórogún kan fún ẹ tọkàntọkàn. Bákan náà mo sì ń jẹ́rìí bákan náà pé gbogbo ohun tí ń jẹ́ ìdẹ̀ra àtọ̀dọ̀ rẹ ni, gbogbo ohun tí ń jẹ́ ẹ̀yìn ìwọ ló ní, gbogbo ohun tí ń jẹ́ ọlá ìrẹ ló ní tọkàntọkàn. Bá a ṣe ń fọkàn wí ni ẹ rí i pé ẹnu pápá ń ṣiṣẹ́, àwọn Oríkèéríkèé ara pápá ń ṣiṣẹ́. A máa wí, a máa rìn lọ, a máa wí, a máa wà lérí nǹkan tá à ń gùn àbí nǹkan tí ó ń gbé wa lọ, tó ṣe sí pé àwọn oríkèéríkèé ara wa máa ṣiṣẹ́, ẹnu wa máa ṣiṣẹ́, ojú wa máa ṣiṣẹ́, ẹsẹ̀ wa máa ṣiṣẹ́, a máa fi gbogbo ara fi wí. Ẹ̀rí ìbádà kan tó jẹ́ ìbádà tí ọkàn wa, tó jẹ́ pé àtọkàn wa, ó sì tún jẹ́ ìbádà àfi ara ṣe. Nínú àwọn ọlá tí gbólóhùn ní àti ohun tó kójọ ní ìtumọ̀ nu. Mùsùlùmí máa wá wí bẹ́ẹ̀ ní àìmọye wákàtí, kò sì ní jẹ́ ọjọ́ kan ṣo. Yóò máa wá wí, yóò máa tún wí, yóò máa wí. Gbogbo ìgbà tó bá ti ń wí ni ẹ rí i pé inú Ọlọ́run yóò máa dùn, inú Ọlọ́run yóò máa dùn, yóò sì máa fi àlékún ládá fún ẹrú náà tí bá ń sọ. Ẹ̀rí ẹrú ló máa sọ gbólóhùn yìí pẹ̀lú ahọ́n ẹ̀ lẹ́ni tí fi ń gbé àwọn ìtumọ̀ tó lágbára tó lọ́lá yìí jáde, tó já sí pé àwọn ìtumọ̀ yẹn yóò bo lórí ọkàn, àwọn ìtumọ̀ yẹn yóò máa lapa lára ẹ̀, yóò máa lapa nú ẹ̀mí ẹ̀ nígbà tí bá ń sọ gbólóhùn náà, fún ẹni tó bá mọ túmọ̀ kí ni òun sọ. Ní ìbẹ̀rẹ̀, ẹrú ń kọ̀ ipe kò sórogún fún Ọlọ́run, labbaika la sharika laka. Ní ìparí ẹ̀, ẹrú tún jẹ́rìí ipe kò sí orogún fọlọ́run nígbà tí ó sọ pé innal hamda wa ni'mata laka wal mulk, ó wá parí pẹ̀lú la sharika lak. Ó tún jẹ́rìí bákan náà níparí pé kò sí orogún fún Ọlọ́run. Ǹjẹ́ ẹrú ń yin ọba ẹ̀, ẹrú ń ṣe àfọ̀mọ́ fún ọba tó ti mọ́ fún rẹ̀ tẹ́lẹ̀ rí, ipe ọba òun o, ọba tó mọ́ níbi ìdẹ́dá ẹ̀ ni, ọba yìí mọ́ níbi ìṣẹ̀dá ẹ̀, òun ni ọba tó já sí pé a lè pa á pọ̀ mọ́ nìkan níbi ìdẹ́dá ẹ̀, a lè fi wórogún pẹ̀lú ẹnìkan níbi ìjọba ẹ̀, a lè fi wórogún pẹ̀lú ẹnìkan níbi ètò ẹ̀ tí ń tò, a lè fi wórogún pẹ̀lú ẹnìkan níbi ẹ̀sìn tó yẹ kí a fi sìn, a lè wórogún fún. Ẹ̀rí. Bákan náà gbólóhùn yìí ó ń jẹ́ ìkìlọ̀ fún ẹni tí ó bá ń gbọ́ àtẹni tí bá ń wí pé èèwọ̀ ni kí ẹrú kó wórogún fọ́lọ́hun. Nígbà tó bá ti ń wí ni ó mọ̀ pé kì í ṣe ohun tó dáa ni kí ẹrú kó máa wá wá orogún fọ́lọ́hun. Ẹrú gbọ́dọ̀ jìnnà sí tá ń pè ní ìwórogún fún un, tá ń pè ní ìpa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́hun nínú gbogbo ọ̀nà tá a máa fi ń pa nǹkan míì pọ̀ Ọlọ́run àbí tí wọ́n máa fi ń pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run. Gbólóhùn yìí kí ló dáa tó nínú títóbi àti ọlá tó ní? Gbólóhùn yìí ló fà á ló fi jẹ́ pé tí èèyàn bá ń sọ gbólóhùn náà, ẹ máa ń bọ́ sí àyè kan tó pàtàkì lọ́dọ̀ Ọlọ́run, ní pé Ọlọ́run bá máa ń ka gbólóhùn náà kún, Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí gbólóhùn náà tí ẹrú bá ń wí sí ìkíyà Ọlọ́run. Gbólóhùn yìí tá ń pè ní àtẹ́lbíyà, tó já sí pé ẹrú fi ń jẹ́rìí gbogbo ohun tí ó jẹ́ ọlá fún Ọlọ́run àti tó jẹ́ ìṣe Ọlọ́run níbi gbogbo ọlá tọ́lọ́run bá ní, tọ́lọ́run pápá ti pèrè bẹ́ẹ̀ tẹ́lẹ̀ rí, tó pé àwọn ìjẹ́rìí sí àwọn gbólóhùn yìí ń bẹ nínú Al-Qur'an, tí Ọlọ́run bá ń sọ fún wa nínú Al-Qur'an pé wa huwa Allahu la ilaha illa hu lahul hamdu fil ula wal akhirah wa lahul mulk wa ilayhi turja'un. Ìtumọ̀ gbólóhùn náà nù. Ọlọ́run bá ń jẹ́rìí ara ẹ̀, ó ń yin rẹ̀ nínú Al-Qur'an ipe òun ni ọba kan ṣoṣo tí ò sọba mímọ́ yàtọ̀ sí òun ló ní ẹ̀yìn fil ula wal akhirah, láyé ń bí láyé ní ọba náà ló ní ẹ̀yìn, òun láàmà yìn, òun làáyìn láyé ní ìpùlẹ̀, òun ló nẹ̀yìn, wal akhirah ní ìparí àti lálkìyàmọ̀ òun ló lẹ́yìn, walahul hukum, gbogbo ìdájọ́ tọ́lọ́ba ní ṣe, wa ilayhi turja'un, gbogbo ohun tí ó ká dà láyé, gbogbo ọdún tó ká lò láyé, ọ̀dọ̀ ẹ̀ náà ni a fàbọ̀ sí. Ìtumọ̀ gbólóhùn náà nìyẹn tí ọlọ́pàá ó ti yinra ẹ̀ pẹ̀lú gbólóhùn náà ṣíwájú kí a tó máa sọ gbólóhùn yẹn fi sìn nínú iṣẹ́ hajj. Nínú gbólóhùn tẹ́lifíyà bákan náà, ẹrú ó ń jẹ́rìí nípa wípé wa ma bikum min ni'matin faminallah. Ìjẹ́rìí tẹ́rú tó ń jẹ́ pé òun ló ní ọlá, ló ní ipò, ló ní ìdẹ̀ra. Àpẹẹrẹ tó wà ní Al-Qur'an bákan náà, tọ́lọ́run sọ fún wa pé wa ma bikum min ni'ma faminallah, gbogbo ohun tí ẹ̀ ń rí lọ́lá àti gbogbo ohun tí ń ṣẹlẹ̀ sí ní ìdẹ̀ra tẹ́ ń fi ń ṣọlá kò tíbi kan kúrò, faminallah, Ọlọ́run bá ló ní. Ìtumọ̀ gbólóhùn náà òun ni. Ǹjẹ́ tẹ́lifíà Táǹpẹ̀ ní labbaika Allahumma labbaika, gbólóhùn yìí, ìjẹ́pè lórí ìjẹ́pè yìí, ìjẹ́ ìpè ká tún tún ìpè jẹ́ yìí, gbólóhùn yìí naw'un min anwa'i dhikril jalil, ìran kan, ìpín kan ní ṣe nínú àwọn ìran tí àzíkiri tó lágbára, àzíkiri tó pàtàkì, tó gbọngbọ́n, tó tóbi, tó ní ọlá. Ìran kan ní gbólóhùn ṣe nínú àwọn àzíkiri tí ó yẹ kí ẹrú kó máa ṣe fún Ọlọ́run, pàtàkì lọ nígbà tí ó bá ń ṣe hajj àti umra. Gbólóhùn yìí, àmì ńlá kan ló jẹ́ nínú àwọn àmì iṣẹ́ hajj. Àmì ńlá kan ló jẹ́ nínú àwọn àmì iṣẹ́ hajj pé tí èèyàn bá ń ṣe hajj, tí gbólóhùn yóò bá ti jáde, ó dà pé hajj yẹn ń tọ̀hún kò tí hàn, hajj òun tọ̀hún kò tí fẹ́ wọlé tó, hajj òun tọ̀hún kò tí wọlé tó, kò tí ní kò tí kò kì í ṣe nǹkan tí a rí mọ̀ lára ẹ̀ pé eléyìí ṣe hajj. Gbólóhùn yìí la máa gbọ́ lẹ́nu ẹni tó bá gbé umra, tó bá gbé ihram umra, tó sì gbé ihram àbí ó gbé ihram hajj, tí bá ń gbólóhùn yìí la pé eléyìí alálàájì ni. Kí ni ìdájọ́ gbólóhùn yìí? A ti mọ̀ pé gbólóhùn yìí, nǹkan tí wọ́n ṣe ní òfin fún alálàájì àti ẹni tó ṣe umra ni. Gbogbo wọn tá bá sì ṣe lé òfin tó jẹ́ pé òfin nínú Islam, inú kó jẹ́ ọ̀ranyàn, wọ́n ṣe lófin, ó sì jẹ́ ọ̀ranyàn pé kí ẹrú ó ṣe, àbí wọ́n ṣe lófin, ó ń jẹ́ súnà látọ̀dọ̀ Ànábì wa Muhammad pé ànábì fẹ́ ká ṣe, àbí ń jẹ́ mustahab, àbí a fẹ́ ká ṣe, ó wù wá ká fi súnmọ́ lọ́hùn. Lẹ́yìn ìgbà tí nǹkan bá ti jẹ́ mashrum, tá a bá ti mọ̀ pé nǹkan tá a ṣe lófin ni tí kì í ṣe haram, then ìṣe nǹkan náà lófin, ó lè jẹ́ ọ̀ranyàn, àbí kó jẹ́ súnà, àbí kó jẹ́ mandub tá ń pè ní mustahab. Èwo ni ìdájọ́ tẹ́líbíà níbẹ̀ lẹ́yìn ìgbà tá a ti mọ̀ pé ohun tá a ṣe lófin ni? Àwọn afá sọ̀rọ̀, arínú wọn tó sọ pé ọ̀ranyàn ni, arínú wọn tó sọ pé májẹ̀mú ni, májẹ̀mú sì wá lágbára ju ọ̀ranyàn lọ. A sì rínú wọn tó sọ pé súnà ni. Ẹ̀rí, a lè máa yànnàná ọ̀rọ̀ nìkankan gẹ́gẹ́ bí àsìkò. Nínú àwọn tí wọ́n sọ pé súnà ni, a rí àwọn Imam Shafi'i, Imam Ahmad, ẹ̀rí, àti Imam wa Malik, a rí nínú riwaya lọ́dọ̀ tiẹ̀ náà tó ní súnà ni. Àwọn tó sọ pé ọ̀ranyàn ni, pé àwọn Ahnaf, ẹ̀rí, àti apá kan àwọn Shafi'i, àwọn Hanafiya, wọ́n ní bákan náà pé ọ̀ranyàn ni, pé ihram kò lè lálàáfíà. Bí yẹn bá gbé ihram, ihram èèyàn lè lálàáfíà fún hajj nàbí umra àfi kó sọ gbólóhùn náà. Ẹ̀rí, bákan náà àwọn kan sọ pé májẹ̀mú ni. Àwọn tá a bá sì pè ní májẹ̀mú nínú ẹ̀sìn, ó ti jẹ́ orígun pé tá a bá ti ṣe, nǹkan náà bàjẹ́ nù, kò ní àlàáfíà. Ẹ̀rí, àmọ́ èyí tó jẹ́ kókó tá a fẹ́ mú dání bẹ́ẹ̀ ni pé gẹ́gẹ́ bí àwọn afáà ṣe ṣàlàyé nígbà tí wọ́n yànnà náà ọ̀rọ̀ lọ́tún lọ́sìn, wọ́n ní tẹlibíà nínú hajj, tẹlibíà nínú ṣe hajj, sunna mu'akkada ni, sunna kan tá a kàn nípa tó yẹ kíyàn má ṣe, tó yẹ tí ò yẹ kíyàn má ṣe, sunna tá a kàn nípa tí ò yẹ kí èèyàn má ṣe ni. Torí pé tó bá jẹ́ ọ̀ranyàn ni, ó di dandan pé ẹni tí ò bá ṣe yóò máa dára ẹran. Tó bá jẹ́ májẹ̀mú ni, ẹni tí ò bá ṣe, hajj yẹn bàjẹ́ nìyẹn. Ẹ̀tẹ̀ tó ń bá tẹ́ pé májẹ̀mú, ó ti bọ́ sínú orígun. Gbogbo ohun tó bá jẹ́ orígun fún hajj tí èèyàn bá ti ṣe, wọ́n ní tẹ́lifíà kì í sì ṣe orígun. Bákan náà tẹ́lifíà kì í ṣe ọ̀ranyàn, tó pé àìpẹran nítorí pé èèyàn ṣe tẹ́lifíà. Tá a bá ti pẹran, kì í ṣe ọ̀ranyàn ni. Tí yìí bá sì ti ba hajj jẹ́, kì í ṣe ọ̀ranyàn, jẹ́ súnà tá a kàn nípa ni. Gbogbo ẹni tí ó wá fi ráre o, kí ìjẹ́ súnà tí tẹ́lifíà jẹ́ súnà yìí kó má wá kó ìtànjẹ bá wa pé súnà ni, súnà ni, súnà ni, kí èèyàn má wá wí. Tí èèyàn bá lọ wí, àkọ́kọ́ náà yóò máa gbẹ̀ṣẹ̀ pé ó fi súnà Ànábì Muhammad ó fi ráre. Ẹlẹ́ẹ̀kejì, ládá tí ń bẹ́ńbẹ́ fún ẹni tó bá wí, yóò pàdánù ládá náà. Ládá tí sì ń bẹ́ńbẹ́ kì í ṣe ládá tó kéré, yóò pàdánù ládá náà. Ǹjẹ́ ìdájọ́ tí ń bẹ fún tẹ́lbíà nínú iṣẹ́ hajj àti nínú iṣẹ́ umra, òun náà ni à ń rí, òun náà là ń gbọ́ ni. Tẹ́lbíà wá ní àwọn àgbékà. Àgbékà yìí náà lẹ ti gbọ́ yẹn. Èyí tó jẹ́ àkọ́kọ́ nínú àgbékà yìí tí a gbọ́ lẹ́nu Ànábì wa Muhammad, òun náà lèyí tá a ti wí nù. Ó ní àwọn àgbékà tá ń pè ní fọ́múlà, ó sì ní àwọn àfikún tí Ànábì ó tún ṣe míì yàtọ̀ sí yẹn.
Ó sì ní èyí táwọn sábẹ́ ń ṣe nígbà táwọn pápá wọn àláyé lẹ́gbẹ̀ẹ́ ànábì Muhammad tí wọ́n fi ń ṣe tẹ́lbíà tánàbí ò kọ̀ fún wọn. Nínú ìgbà àwọn afáàfi sọ pé ǹjẹ́ èèyàn lè fi kún èyí tánàbí sọ nígbà tó bá ṣe tẹ́lbíà? Àwọn afáà ní kò burú, kò bad, kò láìfín, tó pé a ti rí lójú ayé ànábì Muhammad, wọ́n sì ti kà lójú ayé ànábì Muhammad pé wọ́n máa ń sọ èyí tánàbí ń sọ, wọ́n á tún máa fi òmíì fi kún lójú ayé ànábì tí yóò sì sọ̀rọ̀. Tó bá jẹ́ ní tí ò dá ni ànábì ó kọ̀. Àmọ́ èyí tó jẹ́ àkọ́kọ́ òun náà ni èyí tó fẹsẹ̀ múlẹ̀ nínú tẹ́lbíà látọ̀dọ̀ ọmọ Umar tá ń pè ní Abdullahi ibn Umar. Òun ló gbẹ̀gbà wá tẹ́lbíà tá a wí lákọ̀ọ́kọ́ ni, gbólóhùn tá a wí lákọ̀ọ́kọ́ ni, fọ́múlà tá a wí lákọ̀ọ́kọ́ ni, àgbékà tá a sọ lákọ̀ọ́kọ́ ni, látọ̀dọ̀ Abdullahi ibn Umar ló ti wá. Òun ló gbẹ̀gbà wá ìwá lọ́dọ̀ Anabi wa Muhammad. Ó ní kan nabi sallallahu alaihi wasallam iza stawat bihi rahilatuhu qa'ima inda masjid al-Hayf ahalla faqal labbaik allahumma labbaik la sharika laka labbaik innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Ó ní Anabi wa Muhammad nígbà tí ó bá ṣe, ó bá gbé ara mi yẹn pé tó bá dàníyàn hajj, ìgbà tó bá dàníyàn hajj tí ó bá gorí nǹkan gun ẹ̀ gẹ́gẹ́ bí ẹṣin ẹ̀, tẹ́ṣin ní bá dìde, dídìde ẹṣin ẹ̀, Anabi wa Muhammad yóò máa wá wí gbólóhùn yẹn pẹ̀lú òun rárá pé labbaik allahumma labbaik labbaik la sharika laka labbaik innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak. Ibn Umar ọgbẹ̀gbà wáyé pé gbólóhùn yẹn ń gbọ́ lẹ́nu Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tí ó gbé ihram tán tó gun eré ẹṣin yẹn tó fẹ́ máa tẹ̀síwájú, gbólóhùn yẹn òun gbọ́ lẹ́nu Anabi wa Muhammad. Nífi jẹ́ gbólóhùn àkọ́kọ́, fọ́múlà àkọ́kọ́, òun náà ló sì gbajúmọ̀ tí gbogbo àwọn alájì máa ń wí. Gbogbo gbólóhùn yìí kì í ṣe gbólóhùn Umar nìkan ló gbà wá, a tún gbọ́ bẹ́ẹ̀ nínú àgbà wá àwọn sábẹ́ míì tó yàtọ̀ sí Ibn Umar, gẹ́gẹ́ bí tani, gẹ́gẹ́ bí Jabir ibn Abdullahi, gẹ́gẹ́ bí Aisha ìyàwó Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, pé Anabi wa Muhammad kana yuhillu bi tawhid, ìyẹn pé ì máa ń ṣe gbólóhùn ìjẹ́ ìpè yìí pẹ̀lú àfọ̀mọ́ fún Ọlọ́run, ì máa fi ń ṣe àfọ̀mọ́ fún Ọlọ́run. Tó gbólóhùn yìí gbólóhùn àfọ̀mọ́ ni, ì fi ń ṣe àfọ̀mọ́ fún Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga. Hadisi tabawo a rí nínú hadisi, àwọn hadisi baba Daud, nínú rẹ̀ Abi Daud, abawo nínú àwọn hadisi baba yẹn ó gbà wá nínú tíra ẹ bá hadisi pàdé níbẹ̀. Bákan náà Abi Huraira Abdulrahman, kí ọlọ́ba kó bá yọ́nú sí Abi Huraira àti àwọn sábẹ́ tó kù, òun náà tún gbẹ̀gbà wá lọ́dọ̀ Ànábì Muhammad nínú àwọn fọ́múlà míì tó gbóhùn náà gbọ́ lẹ́nu Ànábì tó yàtọ̀ sí èyí. Ó sọ pé kánà min talbiyati nabiyyi sallallahu alayhi wa sallam, ń bẹ nínú gbólóhùn ìjẹ́ ìpè tánàbí máa ń sọ tí máa ń wí lásìkò hajj, ń bẹ nínú àwọn gbólóhùn náà, gbólóhùn tí ń bọ̀ yìí, òun náà ni gbólóhùn labbaika ilahal haq, labbaika ilahal haq, mo jẹ́ pé rẹ, mo tún ìpè rẹ jẹ́ ọba òdodo, ọba òtítọ́. Akhrajahu Nasa'i wa Ibn Majah. Tá bá wò yìí, á bá nínú tírà Nasa'i àti Ibn Majah.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó já sí pé nínú àwọn èyí tá a gbọ́ lẹ́nu Ànábì wa Muhammad nìyẹn, tó jẹ́ àwọn àgbékà gbólóhùn ìjẹ́ ìpè Ọlọ́run tá ń pè ní labbaik, èyí tá a gbọ́ lẹ́nu Ànábì wa Muhammad tí àwọn sàbẹ̀ gbọ́ lẹ́nu ẹ̀. Ọ̀kan ní ti Abdullahi ibn Umar tá a kọ́ sọ lákọ̀ọ́kọ́ ni, èkejì ní ti Abi Huraira, tí èkejì yẹn òun kúrú fún ti tàkọ́kọ́. Èyí tí àwọn sàbẹ̀ pàpà máa wá fi ń kún, àrí àwọn sàbẹ̀ mélòó kan táwọn náà tí wọ́n bá wí gbólóhùn tànábì tán, àwọn náà máa ń fi tiwọn náà kún. Inú wọn náà ni Abdullahi ibn Umar tó gba tàkọ́kọ́ ni wá, tó gba ọ̀rọ̀ àkọ́kọ́ ni wá. Ó ṣẹlẹ̀ yìí pé Abdullahi ibn Umar, kí Ọlọ́run bá kó bá yọ́nú sí bàbá àti ọmọ, tí ó bá sọ gbólóhùn tí ànábì tán, A máa fi kún pé labbaika wa sa'adaika, labbaika wa sa'adaika wal khairu bayna yadayk. A jẹ́ ìpè rẹ o, mo jẹ́ ìpè rẹ o, ní ìjẹ́ ìpè lẹ́yìn ìjẹ́ ìpè. Wa sa'adaik, ọba wa, gbogbo oríire ọ̀dọ̀ ẹ ló ti ń kúrò, gbogbo ọlá ọ̀dọ̀ ẹ ló ti ń kúrò. Wal khair bayna yadayk, gbogbo ohun tó ń jẹ́ àǹfààní àtòrè ọwọ́ ìwọ Ọlọ́run ló wà. Labbaika warragaba, ẹ ajẹ́ ìpè rẹ o, a sì ń tọrọ ohun tá à ń fẹ́ lọ́dọ̀ ẹ pé kó ṣe fún wa. Gbogbo iṣẹ́ tá a ti ń ṣe, wa ilaykal amal, gbogbo iṣẹ́ tá a ń ṣe ọ̀dọ̀ ẹni ń fàbọ̀ sí. Ìyẹn gbólóhùn tí Ibn Umar àti máa fi kún nìyẹn: labbaika wa sa'daik wal khairu bayna yadayk, labbaika warragaba ilayka wal amal, warragaba ilayka wal amal. Láti ọ̀dọ̀ Abdullahi ibn Jabir, nínú àwọn tí wọ́n tún sọ̀rọ̀ sórí àfikún táwọn sábẹ́ fi ń kún, òun sọ báyìí pé wannasu yazidun, àwọn èèyàn ní ẹgbẹ́ anabi Muhammad nígbà tí wọ́n bá sọ làbẹ́kà tán tí wọ́n gbọ́ lẹ́nu anabi Muhammad, wannasu yazidun, yẹn pé àwọn sábẹ́ míì wọ́n tún máa fi kún. Nínú nǹkan tó máa fi kún, tí wọ́n bá yin Ọlọ́run bá wọn pé dhalmi iraj, labbaika dhalmi iraj wa nahwihi min al-kalam, àti ọ̀yí tó tún jọ bẹ́ẹ̀ tó jẹ́ ìyìn fún Ọlọ́run nínú àwọn ọ̀rọ̀ wọ́n máa fi kún labbaika. Wa nabi sallallahu alayhi wa sallam yasma fala yakulu lahum shay'a, anabi àti máa gbọ́ gbogbo ohun tí wọ́n ẹnìkankan wí tí fi ń kún labbaika tó ń gbé kalẹ̀, tí kìí sì sọ kankan fẹ́ nìkan. Èyí fi ń hàn pé àwọn tó bá wá lẹ́tọ̀dọ̀ àwọn sábẹ́ tá a bá tún mọ̀ tó jẹ́ gbólóhùn àfọ̀mọ́ fọlọ́hun, tó jẹ́ àdúà, tó jẹ́ ẹ̀yìn, tó jẹ́ àfọ̀mọ́, a lè máa fi kún. Ìgbà wo ni tẹ́lbíà? Ìgbà wo la máa ń ṣe? Àkókò wo ló bẹ̀rẹ̀? Ìgbà wo ló parí? Ó dáa púpọ̀ nínú ohun tá a fẹ́ ni kí tẹ́lbíà nígbà tí a bá dàníyàn ihram ti hajj ni àbí ti umra, tí a bá fẹ́ máa lọ, tí a bá múra tán, ká máa wí gbólóhùn yìí min hin al-ihram, nígbà tá a bá ti ṣe ihram. Ìyẹn ni pé kò sí iyèméjì, kò sí fàǹfà kan lọ́dọ̀ àwọn afáà lórí gbólóhùn yìí pé tí a bá ti gbé ihram, tá a bá ti wọ aṣọ ihram, tá a bá ti dàníyàn, gbólóhùn náà bẹ̀rẹ̀ ní pípé. Ohun tó jẹ́rìí ni pé Abdullahi ibn Umar kan náà ni, kí Ọlọ́run bá kó bá yọ́nú sí bàbá àti ọmọ. Wọ́n sọ báyìí pé ra'aytu Rasulallahi sallallahu alayhi wa sallama rakiba rahilatahu bizil Hulayfa thumma yuhillu hina tastawi bihi qa'ima. Ń ṣàlàyé pé òun rí, òun fojú ara tòun gán ní Ànábì Muhammad báyìí ní masasi Zil Hulayfa, ní àyíká tá ń pè ní Zil Hulayfa, nígbà tí ó múra tán, tó dà níyàn, tó gbé ihram, tí ó gorí ẹṣin, tẹ́ṣin dìde, òun gbọ́ tí Ànábì Muhammad sallallahu alaihi wa sallam ó sọ gbólóhùn yìí ní àkọ́kọ́. Gbólóhùn yẹn máa parí nígbà tí yẹn bá ń ṣiṣẹ́ hajj. Ibi tí bá ń parí sí náà ní nígbà tí yẹn bá fẹ́ lọ jùkò tá ń pè ní Jamratul Aqaba. Òkúta máa ń sọ fún àwọn òkúta kan ní Mina tá ń pè ní Jamratul Aqaba, tí wọ́n sọ pé rọ́mùzù àṣetá ni, pé àmì ibi tá àṣetá ni wà ní gbólóhùn yìí ní tí wọ́n bá fẹ́ sọ, tí yẹn bá ti ń bọ̀, tó bá ti dé di gbólóhùn, tó bá ti dé di àyè yẹn, tó bá fẹ́ bẹ̀ sí sọ òkò yẹn, kò ní wí gbólóhùn náà mọ́, ibẹ̀ ni ó dá gbólóhùn náà dúró. Ìjẹ́rìí yìí ni pé láti ọ̀dọ̀ Ibn Abbas, ọ̀kan náà sàbí pàtàkì tó jẹ́ ẹbí Ànábì wa Muhammad, kí Ọlọ́ba kó bá yọ́nú sí. Ó ní anna nabiyya sallallahu alayhi wa sallam ardafa al-Fadla fa akhbara al-Fadla annahu lam yazal yulabbi hatta rama al-jamr. Anabi ó gbé al-Fadl, al-Fadl yẹn jẹ́ ọmọ Ibn Abbas, ọmọ Abbas ni, ọmọ Abbas ni al-Fadl yẹn jẹ́, Ibn Abbas lòun, ọmọ Abbas ni al-Fadl. Ẹ wá ń sọ, anabi ní al-Fadl yẹn sọ pé anabi gbé òun sí ẹ̀yìn nǹkan gùn lẹ́yìn ẹṣin tóun, ó wá ń sọ fún òun pé òun dá tẹ́lbíyà dúró ní sísọ ní wíwí nígbà tí òun fẹ́ bẹ̀ sí ju òkú ní Jamratul Aqaba. Ń sọ bẹ́ẹ̀ fún Al-Fadl lẹ́yìn ìgbà tó ti ó gbé sẹ́yìn. Kí Ọlọ́run bá kó bá wa yọ́nú sí Al-Fadl àti Abbas àti gbogbo àwọn sábẹ́ tó kù. Ìyẹn pé ní kókó ọ̀rọ̀, tẹ́lbíyà máa ń dúró, a máa ń dá tẹ́lbíyà dúró nínú iṣẹ́ hajj Nígbà tí èèyàn bá ti débi tó fẹ́ sọ̀kò. Àmọ́ tó bá jẹ́ ní umura ni, nígbà tí èèyàn bá ti rí Kaaba báyìí, tó bá fẹ́ bẹ̀rẹ̀ tawaf, tó bá bẹ̀rẹ̀ sí tawaf, tẹ́lbíà dúró ní àsìkò umura. Èyí tí àsìkò tó dúró sí nìyẹn, àsìkò tó tán sí nìyẹn. Ọlá tí wọ́n ń bẹ fún tẹ́lbíà, ọlá tí ń bẹ fún tẹ́lbíà àti àǹfààní tí ń bẹ fún tẹ́lbíà ní ọlá púpọ̀, ó sì ní àwọn àǹfààní tó pọ̀. Ní ọlá tó ti ọ̀dọ̀ Ọlọ́run bá wá, torí ó wá nú ẹgbà wá pé Malaika Jibril aleyhi salatu wassalam ó fòrò Anabi wa Muhammad sí gbólóhùn yìí, ó pa anabi mọ́ láṣẹ pé kó náà kánábì pápá kó fòrò àwọn sábẹ́ sí gbólóhùn yìí. Ohun tó bá sì kúrò ọ̀dọ̀ Jibril, ká mọ̀ pé ọ̀dọ̀ Ọlọ́run ló ti kúrò. Èyí fi ń fi hàn pé gbólóhùn yìí àtọ̀dọ̀ Ọlọ́run bá wà ní. Ká gbọ́ díẹ̀ ńbẹ̀. An Sahal bunu Sa'ad radiyallahu anhu qal, látọ̀dọ̀ sábẹ́ táǹpẹ̀ ní Sa'ad ọmọ Sahal, kí Ọlọ́run bá Sahal ọmọ Sa'ad, kí Ọlọ́run bá kó bá wa yọ́nú sí. Qala qala Rasulullahi sallallahu alayhi wa sallama ma min muslimin. Ó ní ànábì Muhammad, ìkí àti ọlá Ọlọ́run kó máa bá, pé ó ń sọ pé ma min muslimin yulabbi illa labba man an yaminihi wa an shimalihi min hajarin aw shajarin aw madarin hatta tanqati al-ardu min hahuna wa hahuna. Akhrajahu Tirmizi wa Ibn Majah. Sahal ọmọ Sa'ad ó ní ànábì sọ pé ma min muslimin, kò sí mùsùlùmí kan, gbogbo ẹni tó bá ti jẹ́ mùsùlùmí tó bá sọ gbólóhùn tẹ́lbíà nínú hajj àbí ní umra, tó pé ayé ẹni ẹ, tó bá ní labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wa ni'mata laka wal shukr la sharika lak. Gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí kan tó bá sọ gbólóhùn náà, illa labba man an yaminihi, gbogbo ohun tí bá ń bẹ ní ọ̀tún ẹ̀, ní ohun tí ń mí àti tí ò mí, àti tí ń bẹ ní òsì ẹ̀, ní tí ń mí àti tí ò mí, àti tí ń bẹ lájú àti tí ń bẹ lẹ́yìn ẹ̀, kárí gbogbo orí ilẹ̀, ẹ̀rí àwọn náà máa ṣe tẹ́lifíà ẹ̀ sí àkọ́ńtà ẹ̀, sínú àkọ́ńtà tiẹ̀, wọ́n máa bá ṣe tẹ́lifíà sí orí àkọ́ńtà tiẹ̀. Ìpè ládàá ẹ̀ pọ̀ jù, hatta tanqati ọ̀la, títí min hahuna wa hahuna, títí yóò kárí gbogbo lẹ̀ lọ́tún àti lósìn ní gbogbo àyíká yìí. Ẹ̀rí ọlá tí tẹ́lifíà ni tí yẹn bá ń wí. Bákan náà níbi ìwé ìwé àwítúnwí gbólóhùn yìí, ìmáa wí gbólóhùn yìí, máa tún wí, ọlá ń bẹ ńbẹ púpọ̀, èrè jẹ́ ń bẹ ńbẹ, ẹ̀san ń bẹ ńbẹ púpọ̀. Ó wá lọ́dọ̀ Abu Huraira, kí ọlọ́ba kó bá yọ́nú sí, nínú ẹgbàá wa tí ó wá lọ́dọ̀ ẹ̀ látọ̀dọ̀ Anabi Muhammad. Anabi sọ pé ma ahalla muhillun, ma ahalla muhillun qat illa bushir. Ó ní ẹni tí ń ṣe tẹ́lifíà kan, ẹni pé ẹni tí ń sọ gbólóhùn ìjẹ́pè yìí, gbólóhùn ìjẹ́pè yìí, gbólóhùn làbáìkà yìí, ẹnìkan ò ní sọ gbólóhùn làbáìkà kó gbóhùn ẹ̀ sókè pé làbáìkà Allahumma làbáìk, kó sọ gbólóhùn náà, ẹnìkan ò ní sọ ọ́nà àwọn mùsùlùmí, illa bushira, àyàfi kí wọ́n fún ní ìròdùnú, àfi káwọn màlẹ́kà fún ní pé abshir, illa bushira. Tó bá ti ń sọ labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk, tí bá ń sọ gbólóhùn náà, illa bushir, àfi kí wọ́n máa fún ní ìròdùnú, àwọn màlẹ́kà máa fún ní ìròdùnú pé abshir, abshir ya Abdallah, ìyẹ́ ẹrú Ọlọ́run, ìrẹ́ ẹrú Ọlọ́run, lọ́kùnrin ní àbí lóbìnrin, àbí ya amatallah, máa dunnú, kú oríire, máa dunnú. Àwọn sábẹ́ wa ń sọ pé ńgbà táwọn sọ̀rọ̀ yìí débẹ̀, àwọn sábẹ́ wa ń bi ànábì pé wọ́n máa sọ fún pé kó dunnú, ṣé kó dunnú nípa pé ó wà àlìjánnà ni? Gẹ́gẹ́ bí wọ́n tó wá ní hadith ìpè bilijanna kílà bilijanna, ṣé dunnú pẹ̀lú dunnú látara àlìjánnà tó fẹ́ wọ̀ ni? Ànábì ní naam, bẹ́ẹ̀ ni, wọ́n máa fún ní ìròdùnú pé ó rí àlìjánnà o, ó ti rí àlìjánnà o. Bákan náà, ma kabbara mukabbirun, ẹnìkan ní máa ṣe Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahi alhamd ní àwọn ọjọ́ kan nínú iṣẹ́ hajj àbí ní àyè kan tó yàtọ̀ sí iṣẹ́ hajj. Òun ni mukabbirun, tó pé gbólóhùn mukabbirun, ẹnìkan ẹnikẹ́ni ó lè jẹ́ lásìkò tó wù, kò ní máa sọ Allahu akbar illa qat, ẹ̀rí Hadisi tó kàn nípa ni pé kò sígbà náà tí ó sọ gbólóhùn náà. Àsìkò hajj ni o, àsìkò kan ni o, irú ipò yóò wọlé wa o, tó bá ti ń sọ gbólóhùn náà, tí ń ṣe tẹ́lifíà làbẹ́ẹ̀kà, àbí tí ń sọ Allahu Akbar, illa bushira, wọ́n tún máa sọ fún un náà pé kú oríire, wọ́n máa fún un ní ròdùnú. Àwọn sábẹ́ sọ pé ṣé ìròdùnú ti àlìjánà ni? Ànábì ní naam, bẹ́ẹ̀ ni. Nínú àwọn láti gbólóhùn yìí nìyẹn tí ò yẹ kí mùsùlùmí kò fi ráre nígbà tó bá dé Mákà fún àwọn Alájì tí ó lọ ṣe hajj. Gbólóhùn yìí kì í ṣe gbólóhùn kan tí a máa kó súsú láti máa wí. Gbólóhùn kì í ṣe gbólóhùn kan tí ó máa rẹ̀ wá láti máa wí. A máa wí, a máa sinmi, a tún máa tún wí, a máa sinmi, a tún máa tún wí tá a bá ti rántí. Ó ní ọlá púpọ̀. Ẹ wo ohun tí Ànábì Muhammad sọ látara gbólóhùn yìí. Wa ana Khalad ibn Sa'ib an abihi, látọ̀dọ̀ sàbí kan míì tí wọ́n ń pè ní Khalad ọmọ Sa'ib, látọ̀dọ̀ bàbá ẹ̀, òun gbọ̀rọ̀ yìí wá lọ́dọ̀ bàbá ẹ̀. Ìyẹn pé n ti ń jẹ́ àti sàbí àtọmọ àti bàbá sàbí ni wọ́n. Ó sọ báyìí pé qala Rasulullahi sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run kí tí ìkẹ́ àti ọlá Ọlọ́run bá ń bẹ fún, ọ ṣàlàyé báyìí pé àtàní Jibril, Malika Jibril ó wá bá mi látọ̀dọ̀ Ọlọ́run, ní pé Ọlọ́run bá rán sí mi, alayhi salam, kọ́lọ́run bá kó bá wa fún ní àlàáfíà, kó ṣe ìkẹ́ fún. Fa amarani an amura ashabi an yarfa'u aswatahum bil ihlal wa talbiya, rawahu Tirmizi. Nígbà tí Jibril dé, ó pa èmi ànábì láṣẹ ipe kí n sọ fún àwọn àlèhùnmọ̀ mi, kí n sọ fún àwọn sàábé mi ipe kí wọ́n máa gbé ohùn wọn sókè nígbà tó bá ń ṣe tẹ́lifíà, kí wọ́n máa gbóhùn sókè, an yarfa'u aswatahum bil ihlal wa talbiya, kí wọ́n máa gbé ohùn sókè nígbà tó bá ń ṣe tẹ́lifíà, tó bá ń yòǹbọ̀ Ọlọ́run. Ẹ̀fín gẹ́gẹ́ pé àṣẹ ni láti ọ̀dọ̀ Jibril sí ọ̀dọ̀ Ọlọ́run, sí ọ̀dọ̀ ànábì ya Muhammad, àṣẹ ni láti ọ̀dọ̀ Ọlọ́run sí ọ̀dọ̀ Jibril sọ́dọ̀ ànábì, sí ọ̀dọ̀ àwọn sàábé ànábì Muhammad. Wọ́n á ń kó lọ́dọ̀ àwọn sàábé tó gba àdísì wá fáwọn náà tí ń jẹ́ àṣẹ tí wọ́n mú fáwọn náà wá látọ̀dọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Jẹ́ àṣẹ ni Ọlọ́run bá pa ànábì Muhammad ìpè kó máa sọ gbólóhùn náà. Fi ń jẹ́ pé gbólóhùn yẹn, tá a bá rí àwọn tó sọ pé súnà kan tá a kàn nípa ni, ká fi mọ̀ pé nǹkan tó jẹ́ kókó ni. Àwọn tó sọ pọ̀rọ̀ yẹn náà ni, àwọn náà rí tiwọn náà sọ. Àmọ́ èyí tẹnu papọ̀ sí lọ́dọ̀ àwọn àfa àgbà nínú ìmọ̀ ẹ̀sìn, òun náà ni pé súnà kan tá a kàn nípa ni, tá a gbọ́dọ̀ fi ráre, gẹ́gẹ́ bí àlàyé tí a gbọ́ sẹ́yìn. Bákan náà, nínú àwọn láti gbólóhùn yìí ní Ànábì wa Muhammad ó ń sọ fún Abubakar, ọ̀rẹ́ ayú ẹ̀, ó ń sọ fún pé nígbà tí wọ́n bi Abubakar sọ pé wọ́n bi Ànábì wa Muhammad léèrè, kọ́lọ́ba kó bá yọ́nú sí Abubakar àtàwọn sábẹ́ tó kù. Ó ní anna nabiyya sallallahu alayhi wa sallama su'il, wọ́n bi Ànábì wa Muhammad léèrè, ayul hajj afdal, Ànábì, iṣẹ́ hajj wo ló lọ́lá jù, hajj wo ló fi ní ọlá jù, hajj wo ló fi ní oore jù? Qal al-hajju wa thajj. Ànábì ní al-hajju wa thajj, hajj tó ní ọlá jù òun náà ni hajj kàtà ń pè ní hajj aju àti hajj thajj. Kí náà ń pè ní hajj aju àti hajj thajj? Ànábì ló ní èdè, ó gbé èdè, ó tayọ àwọn elédè torí iṣẹ́ tá a fi rán ni. Tó bá tún sọ báyìí, wọ́n tún máa bèèrè pé kí ni jẹ́ bẹ́ẹ̀. Àwọn sábẹ́ pé èyí tó wí kí ni jẹ́ bẹ́ẹ̀, àgbọ́rí. Ànábì sọ pé ohun tí ń jẹ́ bẹ́ẹ̀ ni ohun tó ń pè ní alhajj àti asaj. Ànábì ní hajj tó ń lọ́lá jù ní hajj tá ń pè ní hajj aju àti thaju. Aju òun náà ni hajj tí yẹn bá gbóhùn sókè fún tẹ́lifíà, hajj tí tẹ́lifíà yẹn bá pọ̀, hajj tí tẹ́lifíà yẹn bá pọ̀, tí gbólóhùn làbáìkà bá pọ̀ ńbẹ̀, tí yẹn sì ń gbóhùn sókè. Ànábì ní hajj náà ló ń lóore jù. Ń fi hàn pé gbogbo ẹni tó bá ń ṣe hajj tí tẹ́lifíà yẹn bá kéré, àbí tẹ́lifíà yẹn kò bá dán mọ́rán, àbí ó bá ju tẹ́lifíà lẹ̀, hajj yẹn kò ní ọlá tó, hajj yẹn ò ní ọlá tó, hajj yẹn ò lóore tó, hajj yẹn ò wọlé tó. Hajj tó lóore jù, tó nọ́lá jù, gẹ́gẹ́ bí ohun tí Abubakar gbà wá fún alọ́dọ̀ Ànábì Muhammad, òun náà ni hajj tí làbẹ́ẹ̀kà inú ẹ̀ pọ̀, hajj tí yẹn ṣe làbẹ́ẹ̀kà Allahumma làbẹ́ẹ̀kà inú ẹ̀ ọ̀pọ̀, òun là ń pè ní hajj wathaj. Ànábì ní hajj tó tún lóore jù, hajj tí yẹn ṣe ọ̀pẹ̀rẹ̀ àdáyá àbọ̀pẹ̀rẹ̀ léyà ń bẹ̀, ẹ̀ràn àdáyá, hajj tó yẹ pé èèyàn dẹ̀jẹ̀ lẹ̀ nígbà tí ó ṣe hajj tán, hajj yẹn dà pọ̀ ẹ̀ tó pẹ́ ràkúnmí ni o, ó pa àgbò ni o, Ó pa ohun tó lágbára ni o tó fi tẹ̀lé iṣẹ́ hajj. Ẹni sìn, ó lè jẹ́ ẹran adíyá ni o, ó lè jẹ́ ẹran ẹlẹ́yà ni o, gbogbo àwọn nǹkan tí ó bá jẹ́ pé asá ti dẹ̀jẹ́lẹ̀ hajj yẹn sẹ́, hajj kan tí ó ní ọlá jù òun ni hajj rẹ̀. Bákan náà, nínú àwọn àǹfààní tí hajj ní àti ọlá tí gbólóhùn tẹ́lifíà ní, látọ̀dọ̀ Zaid ọmọ Khalid Juhani, kókó pàtàkì kan lòun náà nínú àwọn sábẹ́ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kọlọ́ba kó bá yọ́nú sí. Òun náà sọ báyìí pé qala Rasulullahi sallallahu alayhi wa sallam, ja'ani Jibril faqal ya Muhammad mur ashabaka falyarfa'u aswatahum bitalbiya, mur ashabak falyarfa'u aswatahum bitalbiya fa innaha min sha'air alhajj, fa innaha min sha'air alhajj, rawahu Ibn Majah. Zaid ọmọ Khalid al-Juhani ó ní òjíṣẹ́ Ọlọ́run bá èké àti ọlá Ọlọ́run kó máa bẹ pẹ̀lú rẹ̀, kó máa bá sọ fún wa pé ó sọ fún òun pé Malika Jibril wá bá òun, gẹ́gẹ́ bí ẹgbàá wa tí a ti gbọ́ lẹ́ẹ̀kan. Malika Jibril wá bá òun ní ọjọ́ kan, faqal, ó wá sọ báyìí fún òun pé ya Muhammad, ìrẹ́ Muhammad, ya Muhammad, mur ashabaka, pa àwọn sàábẹ̀ ẹ̀ láṣẹ, mur ashabaka falyarfa'u aswatahum bitalbiya, kí wọ́n máa gbé ohùn wọn sókè nígbà tí wọ́n bá ti ń ṣe gbólóhùn labbaik Allahumma labbaik, kí wọ́n máa gbólóhùn wọn sókè, kí wọ́n máa sọ gbólóhùn náà labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak, kí wọ́n máa wí gbólóhùn náà ní àwítúnwí, kí wọ́n máa sọ ní àsọtúnsọ lẹ́ni tí ó gbé ohùn wọn sókè, lẹ́ni tí wọ́n fi ń ṣe àfọ̀mọ́ fún Ọlọ́run. Fa innaha, torí gbólóhùn yìí tí wọ́n bá ti ń wí, gbólóhùn kan ni tí kò gbọdọ̀ bọ́ nínú iṣẹ́ hajj. Fa innaha min sha'air hajj, fa innaha min sha'air hajj, gbólóhùn yẹn ń bẹ nínú àmì ìdánimọ̀ iṣẹ́ hajj, àmì tá a fi ń dá iṣẹ́ hajj mọ̀. Ó jẹ́ ọ̀kan pàtàkì nínú iṣẹ́ hajj, ó jẹ́ kókó pàtàkì nínú àwọn gbólóhùn tó gbọdọ̀ máa jáde nínú àwọn gbólóhùn tí aláàjì máa ń wí. Nítorí bẹ́ẹ̀, pa wọ́n láṣẹ kí wọ́n máa sọ gbólóhùn náà, kó o sì pa wọ́n láṣẹ kí wọ́n máa pè é pẹ̀lú ohùn rárá. Èyí wá mú wa lọ síbi ìrántí àbí ìránra ẹni létí àbí ìṣe àǹfààní ìfún wa láǹfààní nípa pé gbólóhùn pé kí wọ́n máa gbé sókè, kí wọ́n máa gbóhùn sókè nígbà tí wọ́n bá ṣe tẹ́líbíà, ọkùnrin nìyẹn wà fún. Àwọn ọkùnrin ni wọ́n máa gbóhùn wọn sókè. Tóbìnrin bá wà pẹ̀lú àwọn ọkùnrin, àwọn obìnrin, ohùn àwọn obìnrin yóò máa lọlẹ̀, ohùn àwọn obìnrin ò ní tayọ ohùn ọkùnrin. Àwọn obìnrin yóò máa wí tiwọn jẹ́jẹ́ lẹ́gbẹ̀ẹ́ ibi táwọn ní apá ibi táwọn ọkùnrin bá wà àbí tí wọ́n bá dàpọ̀ mọ́ra wọn. Àwọn obìnrin ò ní gbólógbóhùn sókè torí pé sawtul mar'a awra, ohùn obìnrin hòhò ni, fìtínà ni fún àwọn ọkùnrin. Ẹ̀rí àtẹ̀nímọ̀ pé àdúrà ni wọ́n ń ṣe nígbà tá a bá ti ń gbóhùn, ohun ta ni ohun ta ni ohun ta ni ń sọ yẹn, ta ló ń dá, ta ló ń lẹ̀ yẹn, ta ló ń fín yẹn, gbogbo kíní yẹn yóò máa kó ròyìnròyìn bá alájì, yóò máa mú fìtínà, yóò jẹ́ ìbẹ̀rẹ̀ fìtínà. Ìyẹn pé tóbìnrin bá ti wà ní, táwọn obìnrin bá ti wà níbi táwọn ọkùnrin bá ti ń sọ gbólóhùn yìí, táwọn bá fẹ́ máa sọ tiwọn, wọ́n máa sọ tiwọn ní jẹ́jẹ́. Ṣùgbọ́n tó bá wà láàrin ara wọn gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin, wọ́n máa sọ, wọ́n máa gbóhùn sókè tí àwọn ara wọn máa gbọ́, àwọn obìnrin ẹgbẹ́ wọn, wọ́n máa jọ gbọ́. Ìyẹn ni èyí tó jẹ́ òfin fún sísọ gbólóhùn yìí fáwọn obìnrin. Àmọ́ àwọn ọkùnrin, àwọn tiwọn, wọ́n máa gbé ohùn sókè lára gbólóhùn pé labbaik Allahumma labbaik, labbaik la sharika lak labbaik, innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak. Bákan náà, gbólóhùn yìí, wọ́n ní gbólóhùn kan tó yẹ pé zinatul hajj, zinatul hajj, gbogbo nǹkan ló ní ọ̀ṣọ́, gbogbo nǹkan ló sì ní fitini, pé ká ṣe fitini fún, ká ṣe ọ̀ṣọ́ fún, ká yáyì nǹkan, gbogbo ohun tó jẹ́ yíyáyì iṣẹ́ hajj àti ọ̀ṣọ́ iṣẹ́ hajj, ọ̀ṣọ́ hajj àti yíyáyì iṣẹ́ hajj, wọ́n ní bẹ nínú tẹ́lbíà.
Àwọn afa sọ bẹ́ẹ̀ ipe iṣẹ́ hajj o, ọ̀ṣọ́ rẹ̀ òun náà ni tẹ́lbíà. Tẹ́lbíà la fi ń fún hajj ní ọ̀ṣọ́. Táwọn náà bá wo nígbà táwọn alájẹ bá ń lọ, tí wọ́n bá ń dà lọ gẹ̀rẹ̀ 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 láti mikot ni lọ sí Maka, nínú bọ́ọ̀sì ni, nínú nǹkan gùnmí ni wọ́n ń rìn lọ ni, tá a bá wò, kò sí nǹkan tá a máa ń gbọ́, tá a máa gbọ́ lẹ́nu wọn tó pé ó pa wọ́n pọ̀ tó jẹ́ ọ̀ṣọ́, tá a mọ̀ pé ah, nǹkan kan ń ṣẹlẹ̀ ní nǹkan dáadáa tó yàtọ̀ sí tẹ́lbíà. Ẹ̀rí gbólóhùn la máa gbọ́ pé labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Ẹ̀rí gbólóhùn náà la máa gbọ́. Ọ̀ṣọ́ ló jẹ́ fún iṣẹ́ hajj, gẹ́gẹ́ bó ti jẹ́ àmì pàtàkì nínú àwọn àmì tá a fi mọ iṣẹ́ hajj. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ló tún jẹ́ pé zinatul hajj. Ọ̀kan náà àwọn afáàlọ́ sọ pé wọ́n ní atẹ́lbíyà zinatul hajj. Gbólóhùn tẹ́lbíyà òun ni iṣẹ́ ọ̀ṣọ́, iṣẹ́ ọ̀ṣọ́ fún hajj náà ni gbólóhùn yìí ó wà fún. Bákan náà gbólóhùn yìí, gbólóhùn tẹ́lbíyà yìí, wọ́n ní ń tọ́ka tí ẹrú bá ti ń wí, wọ́n ń wí lóhùn nìkan ni, wọ́n ń wí lápapọ̀ ni. Gbólóhùn yìí tanbih ala ikramillahi ta'ala li ibadihi bi annahum wufudu ala Allahi ta'ala. Tanbih, gbólóhùn yìí ń pè ní sákèsì wípé àwọn tí wọ́n ń wí gbólóhùn yìí ẹni àpọ́nlé ni wọ́n. Àwọn kan ní tọ́lọ́run bá pọ́n wọn lé, àwọn ẹrú kan nínú àwọn ẹrú Ọlọ́run bá tọ́lọ́run pọ́n lé tó ṣà àwọn lẹ́ṣà wípé àwọn ni àlejò Ọlọ́run lórí ilẹ̀ mímọ́, àwọn ni àlejò Ọlọ́run nílùú Maka, níbi tí Ọlọ́run bá ṣiṣẹ́ hajj ní ọ̀ranyàn fún wa. Tí wọ́n bá ti débẹ̀, wọ́n ti di àlejò Ọlọ́run. Tí wọ́n bá ti ń sọ gbólóhùn làbẹ́ẹ̀kà yẹn wípé Ọlọ́run wa dé o, Ọlọ́run wa jẹ́ pé ẹ o, Ọlọ́run pápá náà sì máa dá Ọlọ́run pé ẹ káàbọ̀, ẹ ṣe ẹ kú jíjẹ́ ìpè mi. Àwọn tí wọ́n ti máa jẹ́ àlejò, àwọn tọ́lọ́run bá pè tí wọ́n jẹ́ pé Ọlọ́run, tí wọ́n jẹ́ àlejò Ọlọ́run bá ń jẹ́ pé àwọn duyufu Rahman, duyufullahi Rahman, àwọn àlejò ọba aláàánú, ọba oníkẹ́. Bẹ́ẹ̀ náà ni gbólóhùn yìí ó ṣe jẹ́ fún gbogbo ẹni tí bá ń wí. Ẹ̀rí gbólóhùn yìí gẹ́gẹ́ bí a ṣe á mọ̀ nínú àǹfààní tí ó ní, gbogbo àǹfààní tí wọ́n ń bẹ fún gbogbo ẹni tí bá ti ń yòǹbó Ọlọ́run, gbogbo oore tí ń bẹ fún gbogbo ẹni tó bá ti ń yòǹbó Ọlọ́run, gbogbo ọlá tí ń bẹ fún gbogbo ẹni tó bá ti ń ṣe àzíkìrì tí fi ń sin Ọlọ́run, gbogbo ọlá tí ń bẹ fún gbogbo ẹni tó bá ti fi ń dúpẹ́ ìdẹ̀ra fún Ọlọ́run, ń dúpẹ́ ọlá fún Ọlọ́run, gbogbo tí ń bẹ fún un ní ẹ̀san náà ní ń bẹ fún gbogbo ẹni tó bá sọ gbólóhùn yìí. Ẹ̀rí bí ẹ bá lọ́nu Suratul Ahzab níbi tọ́lọ́run bá ti ń sọ̀rọ̀ tó pé innal muslimin wal muslimat wal mu'minat wal mu'minat, tí ń ka àwọn ẹni olóore, àwọn oníṣẹ́ rí, àwọn tí ń gbàwẹ̀, àwọn tí tó ń ṣe sùúrù, àwọn tí ń ṣe sàrà lóríṣiríṣi, tí ń kaṣẹ́ olóore, iṣẹ́ lóore. Nígbà tó fẹ́ kọ́ ní wadhakirina Allaha kathiran wadhakirat, àwọn tí bá tún ṣe ìrántí Ọlọ́run bá púpọ̀ lọ́kùnrin wọn àti lóbìnrin wọn, a'adda Allahu lahum magfiratan, Ọlọ́run bá ó ṣe àdéhùn àforíjì ẹ̀ṣẹ̀ fún wọn, ó sì ṣe àdéhùn àlìjẹ́nà fún wọn, tó pé ẹni tó Ọlọ́run bá ti forí ẹ̀ṣẹ̀ jìn, àlìjẹ́nà ti tọ́ sí. Ẹ̀rí gbọ́n ẹni tó bá ti ṣe hajj pẹ̀lú gbólóhùn yìí, tó ṣe pẹ̀lú ọkàn mímọ́, tó ṣe pẹ̀lú ikhlas, pẹ̀lú ìfọlọ́nba mọ́, pẹ̀lú àfọmọ́fọlọ́nba, tó ṣe pẹ̀lú ìmọ́lọ́nba lọ́kànṣo, ìṣọba náà ní ọ̀kànṣo pẹ̀lú gbólóhùn yìí, tó sọ, tó sì rí, ó sì ń bẹ lọ́kàn ẹ̀ bẹ́ẹ̀, ó sì hù níwà, ó ṣe é ní ìṣesí, ó fi ṣèṣe sí ẹ̀ tó fi ń ṣe iṣẹ́ rẹ̀. Alájì hajj yẹn ti di hajj àjẹ́nà. Wọ́n ní hajj yẹn ti di hajj mabrur. Irú ẹni bẹ́ẹ̀, hajj yẹn ti di hajj mabrur, hajj tí ó dáa, hajj tí Ọlọ́run bá tó tẹ́wọ́ gbà, hajj tí Ọlọ́run bá gbà wọlé. Wàjàzául hajj mabrur, ẹ̀san tí sì máa ń bẹ fún ẹni àbí fún iṣẹ́ hajj tó jẹ́ hajj tọ́lọ́run bá ó pè ní hajj tó dáa, òun náà ni àlìjánà. Àlìjánà ni ìyẹn pé ẹ̀san tẹ́lifíà tí yẹn bá ṣe, ọlá pé àzíkiri kan ni nínú àwọn àzíkiri tó lágbára, àzíkiri tó níyì nínú, àzíkiri tó ní àpọ́nlé, àzíkiri tó ní ọlá, ẹ̀san ẹ̀ òun náà ni àlìjánà. Ẹ̀san ẹ̀ náà ní bẹ fún ẹni tó bá ẹ̀san tí ń ṣe àzíkiri tó pọ̀, òun náà ni Ọlọ́run bá yóò san, òun náà sì ni àlìjánà onídẹ̀ra, òun náà sì ni ìfẹ́ Ọlọ́run bá Ọba máa nífẹ̀ẹ́ sí, a máa nífẹ̀ẹ́ sí ẹni tó bá nífẹ̀ẹ́ sí, a sì máa rántí ẹni tó bá rántí ẹ̀. Ọlọ́ba kì í fi ẹni tó bá rántí ẹ̀, kì í fi ilẹ̀, kì í gbàgbé ẹni tó bá rántí ẹ̀. Ẹni tó bá rántí ẹ̀ kì í gbàgbé ẹ̀. Ẹni sì Ọlọ́run á ní uzkuruni azkurkum. Ẹ bá ti ń rántí mi pẹ̀lú tẹ́lbíà, ẹ rántí mi pẹ̀lú àwọn askar, ẹ rántí mi pẹ̀lú tahlil, ìmáṣe la ilaha illallah, àbí takbir, àbí máa ṣe Allahu akbar, àbí tahmid, àbí máa ṣe Alhamdulillah. Gbogbo ẹni tó bá ti rántí mi pẹ̀lú àwọn gbólóhùn yìí láti ọkàn wa, tó sì ń fi ẹ̀sìn fi rántí mi, èmi náà askuruhu, ẹ máa rántí tiẹ̀ náà. Ṣùgbọ́n ẹni tó bá ti fi mí lẹ̀, tí ó sì mi, tó fi àwọn gbólóhùn ìbáyìí ráre lásìkò tí ń lọ ṣe Hajj, tó gbé kàkà kó máa sọ gbólóhùn yìí, àwọn ọ̀rọ̀ kan tí ò wúlò lásìkò tó sì yẹ kó máa sọ gbólóhùn yìí sí, àwọn àsìkò tí wọ́n ní ó dáa kí èèyàn máa sọ gbólóhùn yìí sí, àsìkò náà ni ó wá ń sọ àwọn gbólóhùn míì sípò ẹ̀, lórí pé àwọn àwàdà kan ní wọ́n ṣe inú bọ́ọ̀sì, àwàdà kan ní wọ́n ṣe láwọn àsìkò tó yẹ kó máa sọ gbólóhùn yìí, ó ń fi iṣẹ́ Hajj yẹn ráre ni, ó sì ń padà ládàá ni. Kí Ọlọ́run kó ṣe àmọ̀nà wa. Èyí tá a gbọ́ yìí fún pàtàkì lọ fún àwọn Aláàjì tí ń lọ, kọ́lọ́run jẹ́ kí ó ṣe wọ́n láǹfààní, kó ṣe wọ́n láǹfààní, kó sì ṣe àwa náà ní àǹfààní. Kọ́lọ́run kó bá wa ṣọ́ wọn lọ gẹ́gẹ́ bí àdúrà wa, kó bá wọn ṣọ́ wọn bọ̀, kó gba Hajj wọn ní Hajj. Àwọn tó ti lọ náà ṣíwájú wọn, kọ́lọ́run kó má ba Hajj wa jẹ́. Àwọn náà tá a ti lọ tá a sì nípalẹ̀ mọ́ kan, Ọlọ́run kó jẹ́ kí agogo tiwa náà, kí àsìkò tiwa náà, kí àǹfààní tiwa náà, kọ́lọ́run kó jẹ́ kí kó yọ, kó gùn wá lẹ́mìí, kí kó má ṣe Hajj ní Hajj tá a dàníyàn tá a lè ṣe ẹni sì, kọ́lọ́run kó gbàbẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa. A tún padà kí iléeṣẹ́ yìí, Sunna TV Yorùbá, tí a gbé kalẹ̀ fún àǹfààní àwọn ọmọ ìyá wa ní Islam. Ọlọ́run jọ̀ọ́ jàre, má ṣe jẹ́ kí iléeṣẹ́ náà kó dàgbàsókè jù báyìí lọ. Kọ́lọ́run jọ̀ọ́ jàre, kó má ṣe ti àwọn olóòtú iléeṣẹ́ náà, kó má tì wọ́n lẹ́yìn, kó má ṣe tì wọ́n lẹ́yìn, kó má tì wọ́n lójú, kó sì wá ran àwọn òṣìṣẹ́ inú iléeṣẹ́ náà, kọ́lọ́run kó má ṣe bá ràn wọ́n lọ́wọ́, kó gba àdúrà wọn. Ọlọ́run, gbogbo àwọn afá, àwọn onímọ̀ tí wọ́n fi wọn ìmọ̀ wọn fi ṣe àǹfààní fún àgbáyé látara iléeṣẹ́ yìí, Ọlọ́run má ṣe ṣe àlékún àlùbáríkà wọn, kó gbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa. Hajj náà àti iléyá, Ọlọ́run má ṣe jẹ́ ó bá wa dáadáa, kó bá wa láyé, kó bá wa láyé, kó bá wa láyé tó dáa. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalamun alal mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر.